Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nílùú ọ̀nà ó kù palẹ̀ wáyà o.
Ẹ má gbé fóònù sójú wọn náà.
Ẹ má gbé fóònù sójú wọn.
Bàbá mi ń kí ẹ.
Ẹ máa gbé sẹ́yìn lára kátà ń sọ nìyẹn. Ó yá, side by side.
Ohun tó bá jọra wọn la fi ń wéra.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.